Ṣe rí ọba Àkànbí, ọba Àkànbí tẹ̀ ń wò yẹn, tí àǹfààní bá wà láti gba fóònù lọ́wọ́ ọba Àkànbí láti wo àwọn group tí ọba Àkànbí wà, bí ọba Àkànbí ṣe wà yẹn, tí àwọn information tó tẹ̀ wá lọ́wọ́ ni mò ń sọ yìí o, tí àwọn agbófinró tí wọ́n bá lè mú arákùnrin yẹn, fóònù tó wà lọ́wọ́ ẹ̀, tí wọ́n bá lè wo fóònù tó wà lọ́wọ́ ẹ̀, Tẹ̀lú wà lára, ó wà lórí group àwọn agbésùmọ̀mí. Tẹ̀lú wà lára àwọn group tí Gumi create láti gba ilẹ̀ kóòtù òjìrè. Tẹ̀lú ń bẹ nínú group yẹn. Tí ẹ̀yin èèyàn wa àbí ẹ̀yin aráàlú Ìwó, tẹ́ bá kàn lè gbìyànjú láti gbé Tẹ̀lú, tẹ́ bá lè gba fóònù ọwọ́ ẹ̀. Tẹ̀lú tún ṣe débi pé Tẹ̀lú ti Àkànbí ti create group àwọn ọba kan nílẹ̀ kóòtù òjìrè. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó ti colonize wọn, ó ti mú wọn, ó ti kó wọn lẹ́rú, ó ti fi ọ̀nà ẹ̀sìn mùsùlùmí, ó ti fi kó wọn lẹ́rú? Ṣe rí Tẹ̀lú bó ṣe wà yìí, àwọn tí ó ní group tó ní tí mò ń sọ pé ó ti kó àwọn ọmọ àwọn ọba kan nílẹ̀ kóòtù òjìrè, ó create group yẹn tó kó wọn sínú ẹ̀. Group yẹn link mọ́ Sultan Sokoto, group yẹn link mọ́ kí lorúkọ bọ̀bọ̀ wèrè yìí, agbésùmọ̀mí yìí, Gumi. Group yẹn ó wà lára nǹkan tí ó jẹ́ kí ọba wa nílùú Ọ̀yọ́ tètè sẹ́ńpẹ́, nítorí pé bàbá wa yìí náà gbégbèsè yẹn, wọ́n ṣàlàyé, wọ́n fi hàn pé tó bá lè ṣe báyìí, tó bá lè da gbogbo ẹ̀rú bí Tẹ̀lú ṣe ń ṣe, àwa máa ṣe báyìí fún ẹ. Òun ni mo ṣe kí bàbá wa aláyélúwà ọba wa Ọ̀rànmíyàn tilé tìlú Ọ̀yọ́, pé mo kí wọn wípé wọ́n kú oríire. Mo dẹ̀ kí wọn náà wípé wọ́n gbìyànjú láti dá àlàáfíà padà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn nítorí pé wọ́n dá àlàáfíà padà sí ilẹ̀ kóòtù òjìrè. Torí tẹ́ bá wo bàbá wa ń sìn Aláàfin Ọ̀yọ́, ẹ rí i pé bàbá ò lẹ́nujọ́ mẹ́ta yìí, bàbá ò wọn ò gbé fúkẹ́ bíi ti tẹ́lẹ̀, wọn ò ṣe bíi ti tẹ́lẹ̀ mọ́. Bàbá ti rí wọn. Ọ̀nà yẹn ni wọ́n fẹ́ là fún wọn. Ṣe rí, ẹ jẹ́ ń gbé báyìí fún yín, ẹ̀yin olólùfẹ́ mi. Mo sọ, mo tútù sọ, tẹ́ ẹ bá lè mú Àkànbí, Adéwálé Àkànbí, ṣe rí gbogbo àwọn terrorist organization gbogbo tó wà ní Nàìjíríà ń bẹ̀ yẹn tí wọ́n fi ń jà wá lógun, bọ̀bọ́ yìí wà nínú gúrùpù wọn. Nítorí pé tẹ́ bá rántí, mo lè sọ pé bá mo jẹ́ èèyàn àkọ́kọ́ àbí ẹni kejì tó pariwo arákùnrin yìí jáde níbi ọdún bíi 2 3 sẹ́yìn. Tẹ́ bá rántí, nígbà tá a gba information yẹn, ìgbà tó gba owó yẹn, mo ṣàlàyé fún yín, gbogbo ẹ̀ ni mo gbé wá sórí ibi pé arákùnrin yìí ti ta gbogbo ilẹ̀ Ìwó o, pé ó ti lọ tà á, ó ti lọ tà á o, ó ti gbowó ẹ̀. Bọ̀bọ̀ Mufti Ìwó yìí náà ló ṣàtọ̀nà ẹ̀ tó fi dé ọ̀dọ̀ Sultan Sokoto. Now, ṣé wá rí Sultan Sokoto tẹ́ ń wò yẹn, Sultan Sokoto bẹ́ẹ̀ tẹ́ ń wò yẹn, ẹ̀yin náà mọ̀ pé Usman Dan Fodio kejì ni, kò lábùlà. Ẹ̀yin fúnra yín, gbogbo wa pátá la mọ̀ pé Usman Dan Fodio kejì ni. Mission tí Usman Dan Fodio parí táwọn baba ńlá baba wa bàjẹ́ mọ́ lọ́wọ́, òun ni Sultan Sokoto òun ló fẹ́ ṣe. Then talagbe talẹ alátìlẹyìn ẹ̀, òun ni Gumi tó wà ńbẹ̀ yẹn tí ò sí nǹkan kan tí wọ́n lè fi ṣe. Ó ti yé yín. Now, kí ló wá ló kí ni Sultan Sokoto ń ṣe ní ilẹ̀ kóòtù òjìrè? Sultan Sokoto fẹ́ make sure pé gbogbo àwọn apá kan ọba ní ilẹ̀ kóòtù òjìrè, ó fẹ́ make sure pé òun arrest wọn. Arrest tí mo mí yẹn ni pé láti máa lò wọ́n láti lè máa fi gbàbọ̀dè kí àwọn agbésùmọ̀mí kan lè ráyè máa wọlé láti máa gbalẹ̀ wa. Kí ló dẹ̀ ń lò? Ọ̀nà ẹ̀sìn yìí náà ni wọ́n ń lò láti fi ṣiṣẹ́ yẹn. So ní ilẹ̀ Ìwó, ní ilẹ̀ kóòtù òjìrè yẹn, bọ̀bọ̀ tá à ń pè ní Sultan Sokoto yìí, ó find it difficult lọ́dọ̀ bàbá wa Ọ̀ọ̀ni of Ifẹ̀, because ó ti rí Ọ̀ọ̀ni of Ifẹ̀ pé Ọ̀ọ̀ni of Ifẹ̀ ó ṣe ẹni tí wọ́n lè pè láti gbowó fún, látàrí pé àtọ́ba tẹ́lẹ̀ ní bàbá ti ní owó, kò sówó kan tó ṣẹ̀ lè gbé fún Ọ̀ọ̀ni of Ifẹ̀ tó ṣẹ̀ máa jọ́ lójú. Gbogbo wa náà la mọ̀ pé bàbá ń kọ́, ó ń kọ́lé káàkiri, ó ń kọ́lé káàkiri bí ẹyẹ ni. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń kọ́ investment náà, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń kọ́ company káàkiri.
So wọ́n ti rí i pé wọ́n find it difficult láti mú olórí ọba, ọba aládé. Ó ti yé yín náà. Wọ́n wá wò pé àwọn wo ni wọ́n lè máa lò láti fi achieve gbogbo nǹkan tí wọ́n ń fẹ́ ní ilẹ̀ kóòtù òjìrè. Olúwo ń sìn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Olúwo ló lórí gbogbo ọba ní ọ̀dọ̀ tí wọ́n ń sìn. Olúwo ni wọ́n recognize ń sìn olórí ọba káàkiri ilẹ̀ Yorùbá báyìí, torí pé òun ni ọba mùsùlùmí tí wọ́n ń lò tó ń gbá front. Olúwo tẹ́ wá ń wò yẹn, òun ti wá create group ní ilẹ̀ kóòtù òjìrè. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn ní eléyìí ò ṣe ṣeré ṣe. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wo nǹkan tí mo sọ yìí, ẹ kàn gbìyànjú pẹ̀lú gbogbo wàhálà tó ń fà yìí kọ́. Mo gbà ládùúrà pé k'Olódùmarè jẹ́ kó fà á débi pé tó ti máa mú kó gba fóònù ọwọ́ ẹ̀, kí wọ́n wo gbogbo group tí Olúwo wà. Ẹ̀ rí nǹkan tí mo sọ yìí bẹ́ẹ̀. Olúwo ti wá create group fún àwọn ọba tó jẹ́ titi ẹ̀. Mi ò fẹ́ dárúkọ, mo mọ̀ wọ́n bẹ̀, mi ì fẹ́ dárúkọ bẹ̀. Tó bá tásìkò, mo máa dárúkọ wọn. Lára wọn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò míì náà, ẹ lè mọ̀ wọ́n, tó jẹ́ pé ẹ̀sìn ni wọ́n gbé sójú ní ilẹ̀ kóòtù òjìrè bẹ̀, tí wọ́n ọkọ̀ gbá front bíi tiẹ̀ ni. Ẹ̀rù ń bà wọ́n láti gbá front bíi tòlúwo, because Olúwo fún ara ẹ̀ gaima ni. So gbogbo èèyàn ló ti mọ̀ pé gbogbo àwọn guys tí wọ́n ránṣẹ́, wọ́n ti mọ̀ pé gaima làwé yìí. Ó ti yé yín pé ó lè dẹni pé tó bá fún lówó, orí ẹ̀ máa scatter ṣáá ni. Nǹkan tó bá dẹ̀ ń fẹ́, a máa ṣe. Now, tẹ bá wò ó, tẹ bá wo ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan wípé Olúwo ń bẹ lára àwọn tó ń gbé sùnmọ̀ wá ní ilẹ̀ kóòtù òjìrè, Olúwo ń wà lára àwọn tó jẹ́ kí wọ́n ń kó ogun jà wá ní ilẹ̀ kóòtù òjìrè, nítorí pé kí ni? Òun ti wà lára wọn, ó ti wà lára wọn. Tẹ bá rántí ńgbà kan, kí ló ń jó? Tẹ bá rántí ńgbà kan, ẹ rí i pé nígbà tí àwọn bandit pọ̀ ní ilẹ̀ kóòtù òjìrè, tí bandit yẹn pọ̀ gan, tí táwọn bandit pọ̀, tí wọ́n ń pààyàn gan ńgbà yẹn, tí gbogbo wa ń jà sọ́tún, tí bàbá Ìgbòho náà ń jà ńgbà yẹn, ẹ rí i pé Olúwo lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀rọ̀ pé kí wọ́n máa bọ̀ ní ọ̀dọ̀ òun, òun á tulẹ̀ fún wọn. Àwọn agbésùmọ̀mí tó ń pààyàn yẹn, pé kó máa bọ̀ lọ́dọ̀ òun, òun á tulẹ̀ fún wọn. Gbogbo wa náà la sọ̀rọ̀ ńgbà yẹn. Ṣùgbọ́n ńsìn ó ti change ńsìn. Bọ̀bọ́ yìí ti ní rank sí, ó ti ní owó. Owó tó wà lọ́wọ́ Dìmánà yìí kì í ṣe owó kékeré, kì í ṣe owó kékeré ni àwọn ará Saudi tí wọ́n ti fund ẹ̀. Nítorí kíni? Nítorí àwọn àlùmọ́nì tá a ní ní ilẹ̀ kóòtù òjìrè, kí wọ́n lè lo ipasẹ̀ arákùnrin yìí láti kógun jà wá àti láti gbalẹ̀ wá, àti gbogbo àwọn ọba tí Dìmánà yìí tó create group fún wọn, tí wọ́n jọ wà nínú group yẹn, láti make sure pé wọn ò ṣe ti wọn tí ọba Ọọ̀ni of Ifẹ̀ bá pè pàdé lẹ́nu pé ó yá o, ẹ̀yin ọba kan, ẹ jẹ́ afẹnu kò síbì kan o, ẹnu ò lè kò, torí pé kí ni? Bọ̀bọ́ yìí ti ní group tiẹ̀, àwọn èèyàn máa máa tako Ọọ̀ni of Ifẹ̀. Fún àpẹẹrẹ, nígbà tí wọ́n dé adé fún Ọọ̀ni of Ifẹ̀ níbi ọdún díẹ̀ sẹ́yìn, gbígbọ́ tí information jẹ́ kó yé mi bí mo ṣe gbọ́, wọ́n ní kò ju ọdún kejì tí ọba Ọọ̀ni of Ifẹ̀ wọlé lọ́ba Ọọ̀ni of Ifẹ̀ wò pé à bí agbára ò ṣe sí ní ọ̀dọ̀ àwọn ọba yìí, tí ò sí lẹ́nu ọba, tó yẹ pé local government chairman ló ń pàṣẹ, pé kò dára, kò dára tó, pé kò ní jẹ́ kí àwọn ọba náà láṣẹ láti lè pèsè security sí environment wọn, sí ìlú wọn, sí community wọn. Wọ́n ní bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n gbéra, wọ́n kọ lẹ́tà sí governor, wọ́n kọ lẹ́tà sí president pé kí wọ́n dá àṣẹ padà sí ẹnu ọba. So now, ńgbà tó ń dẹ̀ wá, tí àwọn aráabí, àwọn Sultan Sokoto, gbogbo wọn tí wọ́n rí, wọ́n wò pé ah, ẹni tó push kínní yìí, òun la fẹ́ jẹ́ olórí, pé òun la fẹ́ kí kínní yìí kó sẹ̀ sí ọ̀dọ̀ òun. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́, wọ́n ní gbàrà tó rí bẹ́ẹ̀, wọ́n ní Olúwo kọ lẹ́tà pé láéláé o, pé nǹkan push yìí ò lè ṣeé ṣe o, pé torí pé Ọọ̀ni of Ifẹ̀ ẹlẹ́bọ ni, pé ẹbọ òun ni iṣẹ́ Ọọ̀ni of Ifẹ̀, pé láéláé kò lè jẹ́ olórí, pé kò lè jẹ́ olórí wọn. Dẹ́yìn tó ń push sí yẹn, àwọn ò faramọ́, pé àwọn ó tẹ́ wọn lọ́rùn bí wọ́n ṣe ń live life wọn, pé torí pé tí àṣẹ bá wà lẹ́nu ọba, pé oríṣiríṣi nǹkan lọ́yẹ àwọn ọmọ nílùú máa máa dánwò àbí nǹkan kan bẹ́yẹn ṣá. Wọ́n kọ lẹ́tà, gbogbo àwọn group tó àwọn tó wà nínú group ọba tí Olúwo create yẹn, gbogbo wọn ni wọ́n tako Ọọ̀ni of Ifẹ̀ pé kò sí tó jọ, pé torí pé báwo ni Báwo ni olórí àwọn tó jẹ́ ẹlẹ́sìn mùsùlùmí ṣe máa máa tẹríba àbí kí wọ́n lọ máa forí balẹ̀? Because Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ ṣe ní ìṣe pé kó ń kó gbogbo wọn, kí gbogbo ọba aládé kí wọ́n fẹnu kò, kí wọ́n jọ máa ṣe meeting, kí gbogbo nǹkan jọ máa lọ, kán jọ máa fẹnu kò, kí tó bá pé a ní a ní gbogbo wọn máa sọ, tí gbogbo ẹ̀ ṣe máa ṣe tó àṣẹ yẹn á lè padà. Àwọn group tí Sultan Sokoto tó create sílẹ̀ kóòtù òjire, tí Olúwo dẹ̀ jẹ́ olórí wọn, wọ́n takò, wọ́n kọ lẹ́tà takò pé àwọn ò lè, mùsùlùmí ni wọ́n, àwọn ò lè tẹríba fún ẹni tó ń ṣe oògùn, tó ń ṣe ìṣẹ̀ṣe. Bí wọ́n ṣe bá kinní yẹn jẹ́ nìyẹn. Ó ti yé yín bẹ́yẹn. So ara àwọn iṣẹ́ tí Olúwo ń ṣe, tí wọ́n lo Olúwo fún nílẹ̀ kóòtù òjìrè nìyẹn. Tẹ́ bá rántí ńgbà kan, àwọn ọmọ ọba káàkiri àti àwọn tó wà ní òkè òkun, lára àwọn tó jẹ́ ojúlówó ọmọ Ìwó, ẹ rí i pé wọ́n gbégbèsè pé wọ́n fẹ́ yọ Olúwo. Ṣé mọ̀ kókò ju nígbà tó rí bẹ́ẹ̀, ó sá lọ sí ọ̀dọ̀ kí lorúkọ ẹ̀, Sultan Sokoto. Kò ju ọjọ́ kẹta sọ́jọ́ kẹrin ni wọ́n dédé sọ pé ẹ jẹ́ kọ́ńkọ̀ fún ní wọ́n nì pé kán ẹja dáríjì. Ó dà pé eléyìí tó tún ń lọ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ọba Ọọ̀ni of Ifẹ̀ àtàwọn ọba tó dìde báyìí, ó dà pé Sultan Sokoto tuntun dá sí. Bí mo ṣe ń gbọ́ sọ, ó dà pé wọ́n tún sọ pé kán tún fún ní wọ́n ní again, pé kán filẹ̀, gẹ́gẹ́ bí mo tún ṣe gbọ́ pẹ̀pẹ́. Èmi sì máa tún béèrè sí láti mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yẹn, èyí tó ṣẹlẹ̀ láàrin yẹn. So fúdìí èyí, ṣé wá rí gbogbo àwọn bandit tẹ́ ẹ̀ rí tí wọ́n ń wọlé? Ṣé dẹ̀ wá rí àwọn guys tẹ́ ẹ rí tí wọ́n ń fi ẹran jẹko, tí wọ́n fi ṣe? Olúwo mọ̀ ń pa ẹ o. Gbogbo Fúlàní tẹ́ ẹ rí tó ń wọlé, tí wọ́n ń jẹko, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ yẹn, Olúwo ní oye, ó ní iye tó ń gbà lórí àwọn Fúlàní kan tó bá ti rí pé wọ́n ń dako, tí wọ́n ń fẹ́ràn joko, tó ṣàkówọlé, wọ́n ń ṣètò Olúwo, torí pé kí ni? Òun ló lórí, òun ló dúró, òun ni wọ́n ń wò gẹ́gẹ́ bí Ọ̀ọ̀ni. Bọ́n ṣe wò Ọọ̀ni of Ifẹ̀ nílẹ̀ kóòtù òjìrè, Olúwo ni wọ́n ń wò gẹ́gẹ́ bí olórí ọba ní ilẹ̀ kóòtù òjìrè báyìí tó jẹ́ tiwọn tí wọ́n ń lò. Olúwo dẹ̀ ti ní àwọn ìsọ̀mọ̀gbè tó wà lórí group fóònù ẹ̀ tí wọ́n jọ ń ṣe meeting, tí wọ́n jọ ń ṣe everything. Ẹ má worry bí information ṣe dọ́wọ́ mi, ṣùgbọ́n ìwọ tó bá fẹ́ proof mi wrong, ìwọ kọ ẹ gbìyànjú. Ẹ̀yin tẹ́ bá lè ṣiṣẹ́ yẹn, gbìyànjú, ẹ try kẹ́ get fóònù Dimana yìí. Ẹ try kẹ́ get fóònù. Ẹ rí i pé gbogbo àwọn agbésùmọ̀mí yìí, gbogbo wọn náà ní group wọn. Bó ṣe ń wọlé, bí kọ́pútà ṣe ń pààrà káàkiri yẹn, gbogbo ẹ̀ lolúwo mọ̀ àtàwọn ọba kọ̀ọ̀kan ní ilẹ̀ kóòtù òjìrì tí wọ́n jọ wà lórí group yẹn. Míì ní dárúkọ tí wọ́n jọ wà lórí group yẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣiṣẹ́, try ẹ get fóònù Dimana yìí. Ẹ rí i pé gbàrà tẹ́ bá gba fóònù ẹ̀, tẹ́ bá rí gbogbo nǹkan tẹ́mi ò sọ yìí, ẹ máa já, ẹ máa gé jẹ ní gbogbo ṣe ń pààyàn, bó ṣe ń ṣe everything yẹn, gbogbo ṣe ń ṣe everything yẹn. Ó ní group tí Dimana yìí wà tó ti ń rí gbogbo nǹkan wọ̀nyẹn. So òun ló ṣe ń sọ pé káwọn terrorist máa bọ̀ lọ́dọ̀ òun, kọ́ máa bọ̀ níwò, kọ́ wá jókòó sí Ìwó. Wọ́n tún fẹ́ ṣe é bí wọ́n ṣe ṣe ti Ìlọrin now. Ẹ rí i pé ńgbà tí wọ́n gbówó yẹn fún, tọ́ṣe everything fún, wọn tún fún lọ́mọbìnrin, because àwọn ẹ̀jẹ̀ òun náà gbọ́dọ̀ sun ẹ̀jẹ̀. Kò kàn lè dédé gba owó tó gbà yẹn kẹ́kọ̀ọ́ dédé rí Olúwo kókò máa dákẹ́. Ó gbọ́ gbogbo nǹkan tó ń ṣe yìí, ó gbọ́dọ̀ máa ṣe, because nǹkan táwọn Fúlàní ń fẹ́ nìyẹn. Ṣe mọ̀ pé nínú constitution wọn, wọ́n yọ history kúrò ní ilẹ̀ kóòtù òjìrè? Wọn ṣe history wọn bá bó ṣe ń gbọ́n sí bá wọ́n tuntun dá padà ń sìn mi tí ì ṣúọ̀ lórí ìyẹn. Àwọn guys wọ̀nyí náà ló ṣe é láti make sure pé wọ́n pa ìran kóòtù òjìrè, wọ́n pa ìran wa run, láti make sure pé gbogbo nǹkan tó tá bá gbogbo nǹkan tó jẹ́ tiwa nílẹ̀ kóòtù òjìrè, wọ́n bà á jẹ́. Mo wá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé gbogbo àwọn ọmọ kóòtù òjìrè àti ń pariwo Lódìmọ́ náà lórí báyìí, àti ń pariwo ń sìn. Ẹ̀yin ẹ kò gbìyànjú, ẹ get fóònù ẹ̀ sẹ́ ẹ̀. Tẹ́ ẹ̀ bá ní bá gbogbo nǹkan tí mò ń sọ yìí ń bẹ̀ à kẹ́ wá fọwọ́ lẹ̀ mí mú. Tẹ́ ẹ bá lè get fóònù Dìmánà ẹ̀, ẹ rí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrè láti ìgbà tó ti pa èèyàn bọ̀, gbogbo ẹ̀ pápátá ló wà lọ́wọ́ bọ̀bọ́ yìí. Iṣẹ́ tó wá ṣe nílẹ̀ kóòtù òjìrè nìyẹn. Iṣẹ́ ẹ̀ gangan tí Sultan Sokoto tó fi ọ̀nà ẹ̀. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ rí i pé láàárín Sultan Sokoto tí ó tutù, ó ti háyè ẹ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta. Ẹ rí i pé ó ń bọ Ọbásanjọ́ lọ́wọ́, tọ́jọ́ wà nínú kàbá kan, tọ́jọ́ wà nínú ọ́fíìsì kan, nínú ibì kan, tó ń bọra wọn lọ́wọ́, Sultan Sokoto. Ah, mi bọ̀ bóyá fóònù yìí ṣì bá fídíò yẹn ṣì wà lọ́wọ́ mi. Wọ́n ti háyè ẹ̀ gan sìn, ó ti gbókùn, ó ti rank ẹ̀ ti wọ́n fẹ́ ṣe é ní ìṣe pé kó Gbogbo nǹkan tí Ọọ̀ni of Ifẹ̀ gbà pé òun ní, wọ́n fẹ́ ṣe níṣe pé kó ní ìlọ́po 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 ẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ wọn ni pé kó make sure pé òun bà gbogbo nǹkan tó bá anything ìṣẹ̀ṣe, kó máa fẹnu bàjẹ́. Wọ́n ṣe mọ̀ pé ńgbà kó jáde táìgbà tó ń gbìyànjú láti tó ń create group yẹn nìyẹn, ó ń bá àwọn ọba kọ̀ọ̀kan sọ̀rọ̀. Màá yán ọ̀rọ̀ kan, ẹ rí pé àwọn ọba kọ̀ọ̀kan náà wọlé, tí wọ́n wọlé sọ́dọ̀ ẹ̀ tọ́jọ́ ń jó, àwọn yẹn ti darapọ̀, àwọn náà ń bẹ lórí group yẹn. Ṣùgbọ́n ẹ̀ tí ì lè mọ̀ ń sìn, Olódùmarè ló kọ̀ tètè ń gbé nǹkan tó ń gbé jáde gbé jáde. Ṣé rí information tí mo fún yín, ẹ má dágun láì o, mo ṣiṣẹ́ débẹ̀ ni o. Àwọn ọba kan sìn mi máa kọ̀ yan, ẹ rí pé nínú wọn lọ, wọ́n lọ ń visit ẹ̀, wọ́n lọ ń ṣe gbá, wọ́n lọ ń ṣàwo, wọn jọ ṣe. Àwọn ọba kan ní ilẹ̀ Yorùbá ti wà lórí group ẹ̀ tí wọ́n ti gbà pé àwa ti gbà, àwa máa gba Fúlàní láàyè láti wọlé sọ́dọ̀ wa. Ẹ àwọn nǹkan àlùmọ́nì tó dẹ̀ wà ń bẹ̀, ẹ à á pín fún ẹ ń bẹ̀, má worry. Kì í ṣe pa máa pa gbogbo wọn bẹ̀ tí gbogbo ibi tá àlùmọ́nì wà yẹn, a kò máa clear àwọn èèyàn kúrò ń bẹ̀, à lè ráyè máa kó. Ìyẹn ni ẹ̀tàn tí wọ́n fi mú gbogbo wọn o. Kì í ṣe pé a fẹ́ gbàlú yín bẹ̀ tá a kò máa gbogbo àwọn nǹkan, ẹ máa gba Fúlàní láàyè, ẹ máa ṣe gbẹ́, ẹ máa ṣe gbogbo ẹ̀ náà ti jọ. Ó rí gbàtọ́ pé wọ́n ta wọ́n, bí gbàtọ́ pé wọ́n ta ẹ̀mí wọn ló ṣe bẹ́ẹ̀ ló ṣe rí ní nǹkan tí Olúwo ṣe, bí pé ó ta ẹ̀mí ẹ̀ fún àwọn Fúlàní ni, pé ó ti ta, òun ti ta á. Kì wá ṣe pé ó tẹ̀mí ẹ̀, ó ta gbogbo ilẹ̀ Ìwó. Ẹ jẹ́ ń wá, màá wo bá fídíò ẹ̀ ṣì wà lọ́wọ́ mi. Ó ta gbogbo ilẹ̀ Ìwó. So ẹ̀yin náà ti rí ẹ ti, mo kàn fi fídíò méjì yẹn mo fi ṣe àpẹẹrẹ fún yín. Ẹni tó sọ wípé àpèrè Ọọ̀ni of Ifẹ̀ ò pé the greatest one ni, the greatest àpèrè for the for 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 fún gbogbo ní gbogbo ilẹ̀ adúláwọ̀ ni. Òun ló tún padà ń sìn tó sọ pé àkòsí tó jọ bẹ́ẹ̀ mọ́, torí pé kí ni, ó ti gbàṣẹ́, ó dẹ̀ ti gbowó. So kí ló jẹ́ kí n sọ gbogbo nǹkan tí mò ń sọ yìí? Mo ń sọ ní ìsọ pé kí gbogbo àwọn ọmọ kóòtù òjíire ká tètè dìde lórí ọ̀rọ̀ ọba Olúwo, ká tètè dìde, because a gbọ́dọ̀ lajúlẹ̀ ká wò pé ṣebí ìlú Ìwó ni, ṣebí ìlú Ìwó ni, kí ló kàn wá pẹ̀lú Ìwó? A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí pé tó bá gba Ìwó, ìyẹn tuntun lọ náà nìyẹn. Ẹ bá rántí, ẹ rí pé Kwara nìkan náà gbà, ẹ rí pé Ìlọrin nìkan náà gbà táwọn Fúlàní bẹ̀ tí ń sìn, wọ́n ti claim gbogbo ilẹ̀ Kwara báyìí, torí pé Ìlọrin ti jẹ́ capital. Wọ́n ti ń claim gbogbo ilẹ̀ yẹn ń sìn pé àwọn làwọn ní Ìlọrin, àwọn làwọn ní Kwara State. Nígbà táwọn ọmọ Kwara náà máa bàjẹ́ dò náà, àwọn Fúlàní inú wọn ni wọ́n ní àwọn ò ṣe Yorùbá mọ́ o, àwọn ò ṣe Yorùbá mọ́ o, North ni wá. Èmi believe pé àwọn Fúlàní inú wọn tó ti da Fúlàní Yorùbá, àwọn ló ń sọ ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ ọba Olúwo kì í ṣe ọ̀rọ̀ tá a lè fi ojú kékeré wò, kì í ṣe ọ̀rọ̀ tá a lè fojú kékeré wò. Ẹni tó kó gbogbo àwọn ọmọ ọba ìlú ẹ̀, ọmọ ọba ìlú ẹ̀ tó lọ ń kó wọn láti, tó lọ ń fi ọlọ́pàá kó wọn láti ìlú Àbújá, kẹ́ bá lè mọ̀ pé eléyìí ṣe rí Olúwo bó ṣe wà yẹn, pé wọ́n fẹ́ lé, wọ́n fẹ́ ṣe yẹn, ó sì máa máa nọsẹ̀, ó máa máa nọpa, because ó ti wò pé tó bá lẹ́nìbọ̀dì tó ṣe òun gàrà, òun á kó Fúlàní jáde, wọ́n á jẹ everybody run. Ní tó gbójúlé nìyẹn. Ó ti mọ̀ pé tó bá lágbára jù lórí òun, àbí wọ́n sọ pé wọ́n fẹ́ yọ òun, wọ́n fẹ́ ṣe gbá, òun á dalẹ̀ rú, òun á ṣe bẹ́ẹ̀ dẹ̀ rí, kò dẹ̀ mọ̀ pé ibi tó fojú sí ọ̀nà lè má gbàbẹ̀. So Olúwo ti jòkó tán ní ìjò, ó ti ní agbára. Ẹ̀yin èèyàn mi, eléyìí ò ń sọ̀rọ̀ ẹnu. Olúwo ti ní agbára. Agbára kí ló dẹ̀ ní? Agbára Sultan. Ó tún wá ní agbára tí Sultan náà tún ní. Ṣàbọ̀ pé Gúnmi ni gbogbo wọn gbójúlé, Gúnmi ni kí wọ́n pọ̀ o, ṣùgbọ́n Gúnmi sì ni olórí gbogbo wọn pátá. So gbogbo wọn yẹn náà dẹ̀ ní kíni náà ní igi lẹ́yìn ọgbà wọn, tó jẹ́ igi lẹ́yìn ọgbà wọn. So Olúwo ò ń ṣe ẹni. Mo ti sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó dà pé mo ti sọ ṣáájú, òun ló ṣe ìṣẹ̀lẹ̀ lénìí. Mo ti ṣe fídíò yẹn bíi 2 years ago tí mo ti ṣe fídíò yẹn pé bọ̀bọ́ yìí ti ta gbogbo ilẹ̀ wo, tá a bá fura, àwọn guys wọ́n máa wọlé, máa pa àwọn èèyàn. Mo ti sọ̀rọ̀ yẹn. Bí mo tún ṣe ń bá yín sọ̀rọ̀ ẹ̀ báyìí, group tó wà lórí fóònù Dìmánà ẹ̀ kì í ṣe kékeré. Ẹ̀yin tẹ́ ẹ bá lè ṣe sẹ́ẹ̀, tẹ́ ẹ bá lè get fóònù bọ̀bọ́ yìí, ibẹ̀ lẹ ti máa mọ àṣírí. Àṣírí máa tú, àṣírí Olúwo á tú pátápátá tẹ́ ẹ bá lè get fóònù ẹ̀. Gbogbo ọba ilẹ̀ Yorùbá tó ti kó sínú group àwọn Fúlàní nípasẹ̀ ẹ̀sìn wọn tí wọ́n jọ ń sìn tó yàtọ̀ sí ti Mùsùlùmí tiwa, ibẹ̀ lẹ ti máa ráṣìírí Olúwo. Fóònù ẹ̀ ní kẹ́kọ̀ọ́ gbà, fóònù ẹ̀ tó máa ń dìdá nìyẹn.
A lot of group, gbogbo àṣírí tẹ́ ẹ̀ mọ̀ bọ́ ṣe ń pa àwọn èèyàn, pa àwọn èèyàn, pa àwọn èèyàn, pa àwọn èèyàn nílẹ̀ kóòtù òjìrè, ẹ máa bá gbogbo ẹ̀ pàdé. Àtàwọn olóṣèlú kọ̀ọ̀kan tọ́jọ́ wà ní abẹ́ kínní yẹn, tọ́jọ́ ń ṣe ìwà ìbàjẹ́ yẹn, tí wọ́n jọ ń kó ọrọ̀ ajé wa, tó ń pààyàn nítorí owó, tó ń pààyàn nítorí àlùmọ́nì, gbogbo ẹ máa rí lórí fóònù ẹ̀. Mi ì tiẹ̀ mọ̀ bí bọ́lọ̀ ṣe lè bá wa ṣé kí DSS kọ̀ déédé gbé kọ́ndẹ̀ ni wọ́n fẹ́ yẹ fóònù ẹ̀ wò, kí DSS kọ̀ déédé gbé lẹ́ni pé, "Ah, ẹ jẹ́ ká wo fóònù ẹ, jẹ́ ká ọba ẹ tiẹ̀ já yẹ fóònù yín wò." Kọ́ndẹ̀ kan wò bẹ́ẹ̀, kó yọ password kúrò mẹ́ẹ̀ kan rí ẹ, wọ́n á rí gbogbo ṣé ní gbogbo nǹkan tá à ń sọ yìí. Ẹ òkè ọdẹ wọ́n ti pa wá, wọ́n ti ṣe, wọ́n á rí lórí fóònù Dìmánà yìí, wọ́n á rí lórí fóònù Abdulrasheed. Wọ́n ti pa wá ní Ìgbẹ́tì o. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, tẹ́ bá lè di pàǹpà mọ́ bọ̀bọ̀ yìí, ẹ rí ó wà lára àwọn ogun tó ń gbẹ̀yìn jà yín ní ilẹ̀ kóòtù òjìrè. Ọba Olúwo ló lórí gbogbo ọba ní ọ̀dọ̀ Sultan Sokoto, kì í ṣe Ọọ̀ni of Ifẹ̀ lọ́dọ̀ wọn, because wọn ò lè rí Ọọ̀ni of Ifẹ̀ mú, kò ṣeé mú fún wọn. Wọ́n ti gbìyànjú ẹ̀. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ náà tó gbà pé wọ́n fẹ́ lò, ṣùgbọ́n Aláàfin Ọ̀yọ́ ti rí wọn, bàbá tètè step down. Bàbá ṣe kí ni? Bàbá wọlé padà. Ẹ rí i pé ńgbà tí bàbá náà tó parí coronation wọn, ọ̀dọ̀ Sultan náà gbà lọ. Ṣùgbọ́n ńgbà tí Sultan náà ti offer wọn sí pé báyìí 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 ló máa ṣe o, àwa máa gbowó fún ẹ o. Àwọn ọba tó ń bá ti rí pé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ kìdẹ́ sí pé báyìí Aláàfin Ọ̀yọ́ náà ò ní wọn ní nǹkan bẹ̀ tí wọ́n ti wò pé eléyìí tá a bá gbé owó fún inú ẹ̀ á dùn. Àwọn ọba tẹ́ ń rí tó ń rí tó ń ṣe yẹn, tó ń àti tó ń lo góòlù, tó yẹ pé tó bá fẹ́ sílẹ̀kùn lé ẹ̀ báyìí, góòlù ló kọ́kọ́ máa ṣe gbogbo wọn náà. Ẹ gba fóònù Dìmánà yìí, àṣírí á tú. Ẹ gba fóònù ọwọ́ Dìmánà yìí, àṣírí á tú, torí òun ló lórí wọn, òun náà fi ṣe champion wọn. Eléyìí ò ṣe tọrọ tẹnu. Ẹ gbìyànjú nǹkan tí mò ń sọ yìí wò. Ẹ gba fóònù ọwọ́ Dìmánà yìí. Gbogbo ọba tẹ́ ẹ rí tá kó góòlù sọ́rùn àti tó fi owó ń ṣe kinní kan sọ́rùn, gbogbo wọn yẹn, Sultan Sokoto ni wọ́n ń ṣiṣẹ́ fún. Abdulrasheed tẹ́ ń wò yìí, Sultan North ló ń ṣiṣẹ́, àwọn ọmọ Usman Dan Fodio ló ń ṣiṣẹ́ fún. Wọ́n ti òun ló fi ń dà pé wọ́n ń dààmú Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo nǹkan tó Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ ṣe, òun àwọn ló ń stop ẹ̀, àwọn ló ń competition mọ́, àwọn ni òjò ṣeé ṣe, àwọn guys ni ò jẹ́ kọ́ ẹnu ọba Yorùbá, ọba ilẹ̀ kóòtù òjìrè ó kò. Níbi tó lágbára dé, ó ń gbá etí wọn, ló gbá etí àgbàlagbà ọba kan, ó gbé gbájú fún. Kí lẹ́gbàá kó padà ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀? Ọ̀rọ̀ ẹ̀ dàbẹ́ ni tó ti gbé nǹkan mi ní, tó ti mọ̀ pé àyìn tó mo gbé mi yìí ti tó mi, ó tó mi ṣe. Ní tí mo gbé mi kò sí tó kò sẹ́ni bọ́dì tó lè fọwọ́ kàn. Kódà bàbá Ògúndòkú fún ara ẹ̀, bàbá Ògúndòkú tó wà lára àwọn tí wọ́n fi jọba, ṣebí mo gbé fídíò yẹn, ó wà lórí ìkànnì mi. Bàbá yìí padà kábàámọ̀, ó ní mo kábàámọ̀ pé mo fi ọba Abdulrasheed mo lọ́wọ́ lé lọ́wọ́ lára ẹni tó fi jọba. Ṣé rí tí ẹ bá lè gbìyànjú, tẹ bá mú, tẹ bá lè rọ Dìmánà yìí lóyè, ṣé rí ó máa rí gbàtọ́ pé ẹ ṣẹ́ egungun kan lára àwọn Fúlàní agbésùmọ̀mí tó kógun jà wá ni, because wọ́n máa lose information. Tẹ bá lè rí bọ̀bọ̀ ìgbámú, àgàgà kẹ́ ẹ gbámú tó kẹ́ ẹ gba fóònù ọwọ́ ẹ̀, ah, ẹ ti, in fact, bí ìgbà tó pẹ́ ti ṣẹ́gun bí pẹ́, because ẹ máa rí àwọn a lot of information lẹ máa rí lórí ẹ̀ táwọn agbésùmọ̀mí fi ń operate nílẹ̀ kóòtù òjìrè. Dédé iṣẹ́ wo ni Abdulrasheed ń ṣe? Kòkó ló ń tà ni, àbí dókítà ni, àbí obì ló ń tà? Iṣẹ́ wo ló ń ṣe? Owó burúkú, owó burúkú ń bẹ lọ́wọ́ ẹ̀, owó burúkú ni o. Nínú òun àti Ọ̀ọ̀ni presently báyìí, nínú òun àti Ọ̀ọ̀ni, mi mẹ́ni tó lówó jù o. Ó yìí lè má tí invest bí Ọ̀ọ̀ni o, bẹ́ẹ̀ pé kọ́kọ́ wo bọ́ ṣe lówó bọ̀bọ́ yìí. Owó kan ṣẹ̀ wọ owó ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, owó kan ṣẹ̀ wọ owó ẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ì ṣòwò kékeré. Ẹ mú bọ̀bọ́ yìí kẹ́ gba fóònù ọwọ́ ẹ̀ sẹ́, ẹ mú Abdulrasheed kẹ́ gba fóònù ọwọ́ ẹ̀. Ẹ rí i pé gbogbo nǹkan tá à ń sọ yìí kékeré, gbogbo ẹ̀ bí tí ló máa rí. Gbogbo effort bàbá Ọọ̀ni of Ifẹ̀ lórí pé kí ilẹ̀ kóòtù òjìrè kó le, tẹ́ bá wò ó, ẹ rí i pé àwọn ọba kan ní ilẹ̀ kóòtù òjìrè wọ́n fara mọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa bí àwọn Ondo side, gbogbo even ọba wa, ọba Ìjẹ̀bú tí àwọn bàbá wo oníṣẹ̀ṣe tí wọ́n ń bínú sí pé ẹni ọba tó bá fẹ́ jẹ báyìí tí ò bá fi tìṣẹ̀ ṣe, àwọn ò ní gbà.
Tó dójú ti ìṣẹ̀ṣe. Ẹ gba fóònù ọwọ́ bọ̀bọ́ yìí sẹ́, àṣírí á tú. Ẹ gba fóònù ọwọ́ bọ̀bọ́ yìí, Abdulrasheed, ẹ gba fóònù ọwọ́ ẹ̀, àṣírí á tú. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ máa rí, gbogbo nǹkan tó ṣe ṣókùnkùn tó dà pé kí ló ń ṣẹlẹ̀ nílẹ̀ kóòtù òjìrì, kí ló ń ṣẹlẹ̀, ẹ mọ̀ pé àwọn guys ló gbàbọ̀dẹ̀. Kì í ṣòun nìkan, àwọn ọba bẹ tí wọ́n create group sórí fóònù tí wọ́n jọ ń bára wọn sọ̀rọ̀ lórí bọ́n ṣe máa gbowó. Kì í ṣe Abdulrasheed lè lọ Saudi lọ gbowó, kò kọ́ dandan káwọn guys tó kù lọ Saudi mọ́, because àṣírí wọn tú. Sultan Sokoto ló ń gbowó fún wọn sí náà, wọ́n ń fund wọn gidi ni. Kì í ṣe owó kékeré ló ń wọwọ́ àwọn guys yìí, wọ́n ń fund wọn gan. So bí ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ nìyẹn. Òun lẹ ṣe rí tí bàbá yìí ń ṣoríṣiríṣi. Ó jáde, oní kíní, ó ní wọ́n gba ìyàwó wọn, ṣe gbá ṣàwọn ṣe gbá, gbogbo nǹkan ló ń sọ. Ẹ̀yin èèyàn mi, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká tètè wá. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jí ọmọ ìlú Ìwó, mo mọ̀ pé inú yín ò dùn sí gbogbo nǹkan tó ń tí Abdulrasheed ń dánwò, fún gbogbo nǹkan tó ń dánwò. Ọjọ́ táwọn èèyàn dìde, táwọn ọmọ bá dìde tán ṣe, ó lọ fún àwọn máfíà kan lówó, àwọn náà wá jáde, wọ́n bẹ̀ sí í ṣèpà àtàwọn ìyá kan. Ẹ ta ló sọ pé ọba wo dáa? Ta ló sọ pé kinní kan? Àwọn ìyá tó ti gbowó, àwọn ìyá tó ti gbowó. So nílẹ̀ kóòtù òjìrè, tá a bá fẹ́ ṣẹ́gun bandit, ọba Abdulrasheed wà lára àwọn bandit tá a kọ́kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ ṣẹ́ lógun. Kì í ṣe pé ó ṣe ń ṣe, ṣùgbọ́n ó ti wá lágbára sínsìn. Kì í ṣe pé ó ṣe bẹ̀rẹ̀, ó ti ń peléke sí ni. So tẹ́ bá sọ̀rọ̀ nípa bandit, kẹ́ máa jẹ́ kó ọba Abdulrasheed mọ̀ pé bandit lòun fún ara ẹ̀. Òun àti Mufti Ìwó, wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn ni. Bẹ́ẹ̀ Mufti Ìwó ò gbójú jáde mọ́ bíi ti tẹ́lẹ̀, kò sọ bí ó ṣe ń ṣe tẹ́lẹ̀ mọ́, bó ṣe ń ṣe gángan yẹn kò ṣe bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ dìde lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, dìde. Ọba Abdulrasheed Telu Olúwo, Emir Ìwó, wọ́n gbọ́dọ̀ pé kó wá jẹ́jọ́, kó béèrè lọ́wọ́ ẹ̀ báwo ni àwọn agbésùmọ̀mí bó ṣe ń wọlé. Tí ò bá síbẹ̀, mú fóònù ẹ wá, jẹ́ ká wò ó, já wo fóònù ẹbí àwọn wọ́n ṣáà ń wo fóònù àwọn ọmọ yahoo. Gbogbo àná la dẹ̀ gbọ́ pé Dimana yìí ti ṣe yahoo rí. Abẹ́ ò rí fídíò ẹ̀ tó sọ pé credit card lòun máa ń jí, lòun máa ń ṣe? Gbogbo wa náà la ṣáà rí, ó ń bẹ lórí ayélujára. So tí DSS bá tún mú pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ nípa ẹ̀, kọ́kọ́ sọ fún pé a gbọ́ nǹkan báyìí nípa yín, ẹ jẹ́ ká ẹ kọ̀ já wò ó bóyá lóòótọ́ ni àbíré, kán gba fóònù ọwọ́ Dimana yìí. So ẹ̀yin ọmọ kóòtù òjire, ewu ń bẹ lóko lóńgẹ́ o, lóńgẹ́ fún ara ẹ̀ ewu ni. Ìyẹn ni ọba Abdulrasheed, àbí kí náà ń pè é. Bọ̀bọ́ yìí wọ́n ní láti gbé bọ̀bọ́ yìí ní kíákíá, nítorí pé ẹ wo ọjọ́ tó lọ sí Saudi Arabia, tó ń pe gbogbo àwọn Fúlàní, àwọn kìíní pé Ìwó sílẹ̀ fún wọn, pé anytime náà lè wọlé, anytime náà lè ṣe. Ẹ mùsùlùmí yẹn òun máa mú lẹ́ni tó yẹ pé ọmọ ẹ̀ àkọ́bí, ọmọ ẹ̀ tó bí fún lady yẹn, Odùduwà ló sọ, ó sọ ọmọ ẹ̀ yẹn lódùduwà. Mo gbọ́ tí lady yẹn sọnù interview tó ń ṣe fún lẹ́ni tó yẹ pé ńgbà tó jọba, ó lọ júbà nídìí Ògún ni, tó gbàtùpà Ògún sókè bí eléyìí. Lẹ́ni tó ń sọ pé Ilé Ifẹ̀ pé orírun ilẹ̀ kóòtù òjire ni, tó padà tó wá di ètò ń sọ lẹ́ni pé kò sí ní tó jọ bẹ́ẹ̀ mọ́. So ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ tètè jẹ́ ká jọ gbégbèsè lórí ọ̀rọ̀ arákùnrin tí wọ́n pè ní ọba tó pera ẹ̀ ní ọba, ṣùgbọ́n tó padà change ara ẹ̀ sí emir. Ẹ já gbégbèsè lórí ẹ̀ kó tó di pé ó pẹ́ jù. Gbogbo ẹ̀yin aráàlú Ìwó, ẹ gbégbèsè, torí pé àpèrè Ìwó ò gbọdọ̀, kì í ṣe àpèrè kékeré. Àpèrè ìlú Ìwó kì í ṣe àpèrè tó yẹ kí irú tọ́ọ̀gì yìí máa jòkó lé lórí. Àpèrè Ìwó kì í ṣe ibi tó yẹ kí ọba yìí, irú máa yìí kó jókòó lé. Káti ẹ̀gbà pé wọ́n sọ pé ọmọ ọba ni, ṣùgbọ́n èmi believe pé tó wáyé pé wọ́n da fáńgbà yẹn, Ifá ò lè ever ever mú báyọ̀, ìrandíran ọmọ ẹ̀ lè fẹ́ máa mú. Kẹ́dẹ̀ tún máa wò ó sìn, ìyàwó tó ń bẹ ńlé ẹ̀ sìn, Fúlàní ni. Tó bá tún wá dọ̀là báyìí, ọmọ ẹ̀ á tún máa claim ẹ̀yìn, wọ́n á tún fowó ṣe é. Báyà Sultan Sokoto tún máa gbó fáwọn, báyà àwọn afọbajẹ ńgbà yẹn gan, wọ́n á tẹ̀ gbogbo wọn á ti da Fúlàní tán. Àwọn afọbajẹ ńgbà yẹn bá gbogbo wọn á ti da Fúlàní, kò ní nídìí pé wọ́n tẹ̀ tún gbówó ńlá kan, wọ́n á kọ̀ taari Fúlàní sórí àpèrè Ìwó ni. Tó bá tún yá, tó bá tún ṣe, wọ́n á gbà wó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gba gbogbo àwọn agbègbè ẹ̀, wọ́n á láwọn làwọn tún ní.
Ṣe ti rí bẹ́ẹ̀? Díẹ̀ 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 ilẹ̀ kóòtù òjìrè ń lọ. So fúdìí èyí, ẹ̀yin ọmọ Ìwó tẹ́jọ́ òrìjínà, tẹ́jọ́ ọmọ ọkọ ẹ̀, àpèrè Ìwó kò gbọdọ̀ bàjẹ́ o. Ẹ dìde, ẹ dìde o. Ọba Abdulrasheed, àwọn ajínigbé ó mọ̀ nípa wọn. Gbogbo ìwà ibi tí ń bẹ nílẹ̀ kóòtù òjìrè ó mọ̀ nípa ẹ̀, torí pé ó ti gbowó ẹ̀, ó ti gbowó ẹ̀, ó ti gbà á lọ́wọ́ àwọn ó ti gbà á lọ́wọ́ Saudi, ó ti gbà á lọ́wọ́ Emir, ó ti gbà á lọ́wọ́ Sultan Sokoto, ó ti gbà á lọ́wọ́ Gumi. So ìlú Ìwó báyìí gbaragada ló ṣílẹ̀kùn ẹ̀ lẹ̀ fún àwọn agbésùmọ̀mí. Anytime náà lè wọlé. Bọ́n wọlé ń sìn, wọn á wọlé lọ́la. Gbogbo ọba aládé ilẹ̀ kóòtù òjìrè tẹ́ ń bẹ lórí gúrùpù ọba Olúwo, mo bẹ̀ yín, ẹ jáde lórí gúrùpù yìí o kó tó pẹ́ jù fún yín, torí pé láìpẹ́ láì jìnnà a tún máa gbé ẹ̀yin náà tá a máa dárúkọ yín jáde. A ti mọ̀ pé ẹ ti ní gúrùpù sọ́dọ̀ ọba Olúwo, a dẹ̀ ti mọ̀ pé ẹ̀yin òun náà lẹ máa lẹ dàbí tí ẹ jẹ́ kí ẹnu àwọn ọba ilẹ̀ aládé ilẹ̀ kóòtù òjìrè kẹnu wọn kò. Tó bá ṣèpàdé lè ní pé wọ́n fẹ́ ṣe dáadáa lọ́la, ẹ̀yin lẹ máa tètè competition pé ẹni tó gbé jáde yẹn o, olórí ẹlẹ́bọ ni o, mùsùlùmí làwa o, dẹ̀ lè tẹríba fún ẹ̀yin. Iṣẹ́ tẹ̀ ń ṣe nìyẹn, gbogbo ẹ̀ la mọ̀. Ẹ fún dìmánà ẹ níṣẹ́ láti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ẹ̀yin lẹ̀ ń ba fáyà, ẹ̀yin lẹ̀ ń ba fáyà ẹ̀, tẹ́ ẹ̀ ń ba gbogbo ẹ̀ jẹ́, ẹ̀yin lẹ̀ ń gbẹ̀yìn bẹbọ jẹ́. Tó bá ní a fẹ́ lọ síbí lọ́la o, a fẹ́ ṣe báyìí o, gbogbo security tí Ọọ̀ni of Ifẹ̀ pè, ẹ̀yin òun náà lẹ bá tiẹ̀ jẹ́, lẹ fọ́fìtì ẹ̀, tẹ́ ẹ̀ jò work, tẹ́ ẹ̀ jò ṣiṣẹ́. Torí kọ́ tó sọ ẹ̀ ti dọ́dọ̀ emir, kẹ́ tó sọ ẹ̀ ti dọ́dọ̀ Sultan Sokoto, Sultan Sokoto á ti gbé lọ sọ́dọ̀ Gumi. Olóyè ọmọ Adéyẹmọ ń pè fún ó já ẹ kọ́ gbé kinní kúrò. Ẹ̀yin ọba aládé kan náà ni ìgbà tó lóye lọ́jọ́ sí tó ń dìde, tó ń káàkiri káàkiri pé à ó yá o, ẹ̀yin ọba o, ẹ já dìde o, tó ń ṣe rálì kiri. Ẹ̀yin ọba yìí kan náà lẹ sá pamọ́, ìmí sá, ó sá kúrò, ó ṣe oríṣiríṣi la rí ńgbà yẹn. Oríṣiríṣi la rí. Ṣùgbọ́n mo sọ, mo tún sọ, ẹ lọ jáde kúrò ní orí gúrùpù Emir Abdulrasheed, ẹ lọ jáde kúrò lórí gúrùpù ẹ, ẹ lọ jáde kó tó pẹ́ jù, torí pé a máa gbójú yín jáde. Gbogbo kọ́tà dẹ̀ ń sọ ọ̀rọ̀ ìtàn ló máa padà dà lọ́la nígbà tó bá rójú yín pé ẹ̀yin lọ́ba tẹ́ ẹ gbàbọ̀dè pẹ̀lú ọba Olúwo ńgbà yẹn, tẹ́ ẹ jẹ́ kí omi àlàáfíà ilẹ̀ kóòtù òjìrè tẹ́ ẹ jẹ́ kó sẹ́tù. Ẹ̀yin máa wà lára àwọn ọba tó jẹ́ pé àwọn ènìyàn wa, àwọn àrọ́mọdọ́mọ wa máa sọ nípa ẹ̀ pé àwọn ọba yìí ló wà lára àwọn tó gbàbọ̀dè, because ọba Olúwo ti gbàbọ̀dè fún ilẹ̀ kóòtù òjìrè already. Ó ti gbàbọ̀dè fún wa, gbogbo wa náà la mọ̀. Ó ti fún wa lápẹẹrẹ yẹn, ó ti fún wa, fún wa, fún wa. Wọ́n pa wá nígbà kó ní ẹ máa gbogbo àwọn tó tí wọ́n ń lé yẹn, tí wọ́n ń pa àwọn èèyàn tí wọ́n ń lé yẹn kó máa bọ̀ ní ìlú Ìwó. Gbogbo ẹ̀ láti rí, gbogbo ẹ̀ la dẹ̀ ti gbọ́. So gbogbo ẹ̀yin ọba yìí, mo rọ̀ yín, kó tó pẹ́ jù fún yẹn, lọ jáde lórí gúrùpù tẹ́ wà. Ẹ lè máa wò pé aṣá àti tú àṣírí yẹn síta ń sè pé Olúwo.